Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Mo tún ti gbé tuntun dé o. Yín mọ́mọ́, ó ládùn púpọ̀. Yínká Ayéfẹ́lẹ́ ti wọ wàhálà o. Wàhálà ńlá ti bẹ́ sílẹ̀ o fún Yínká Ayéfẹ́lẹ́. Hey! Ta ló lè mọ̀ pé lè yí bíríbírí kọ́kọ́ Yínká Ayéfẹ́lẹ́ nu ọdún yìí? Ọlọ́run, gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ wa, ibi ò ní yí kàn wá, afẹ́fẹ́ aburú ò ní fẹ́ sí wa. Àwọn tó dẹ̀ yìí kàn, Ọlọ́run á bá wọn parí ẹ̀, Ọlọ́run á bá wọn paná ogun, á bá wọn paná wàhálà, because nobody is perfect o. Ah! Ó lẹ́tìkẹ́, àwọn oníṣẹ̀ṣe ti fárígá o, wọ́n ti fara ya o. Àwọn oníṣẹ̀ṣe, wọ́n ti fárígá, wọ́n ti fara ya o. Ẹ má jẹ́ àlágùn jìnnà, ẹ jẹ́ ń gbé fídíò wá kẹ́ wá gbọ́rọ̀ látẹnu àwọn oníṣẹ̀ṣe lórí ọ̀rọ̀ fídíò tí Yínká Ayéfẹ́lẹ́ ṣe, tó interview èèyàn, tẹ́ni ẹ sọ wípé ẹran èèyàn lòun máa ń jẹ. Òun ló sọ Yínká Ayéfẹ́lẹ́ sínú wàhálà báyìí o. Ọlọ́mọdé àṣìṣe ṣe o. Iṣẹ́ ajé lẹni ẹlẹ́ni ṣe o, tó ti di gòbè mọ́ Yínká Ayéfẹ́lẹ́ lọ́rùn. Ẹ jẹ́ ń gbé fídíò wá. Ṣẹ́ni tí bá ṣe ń gbé fídíò yẹn, máa máa display ní àwọn aṣọ ready to wear ni mo tún ń tà o. Mo wà ní ìlú Canada ní Hamilton. Kò wá sí country náà tí mi ò lè post aṣọ mi sí. Kò sí country náà tí mi lè post ẹ̀ sí. Mi ò dẹ̀ tà wọ́n lọ́wọ́ púpọ̀. Ready to wear mi, àwọn fine fine ready to wear ni mò ń tà. Owó kékeré ni mo tà. Èyí tẹ̀ ẹ̀ ṣe máa wá tailor kiri, èyí tẹ̀ ẹ̀ ṣe máa wá ibi tẹ̀ máa ti ráṣọ, tẹ̀ ẹ̀ ṣe máa wá ẹnu ọba yíyan kiri. Ẹ̀ nídàá ti làágùn jìnnà mọ́, ẹ̀ nídàá ti ṣe wàhálà yẹn. Ṣáà ti gbá Lady K láago pé, "Lady K, mo nídìí aṣọ tí mo fẹ́ wẹ̀ lọ sí event, either get together party ni, naming ceremony ni, parlour party ni, birthday party ni." Ṣáà tẹ bá lò tán, kẹ wá lo àwọn ẹ̀ṣọ́ tó dá sí. Mo ti bọ́ gbogbo tí mo fi ṣe show tẹ́lẹ̀, àwọn nice nice jewelries, kẹ wá lò sí, kẹ wá ra lo bàtà àti báàgì, kẹ wá léfò, kẹ wá di ìléfò. Let's go there, party ti yá. So a máa wo fídíò yẹn sìn, máa kàn máa display àwọn kọ̀ọ̀kan tí bá lè display kó tó di wípé a máa round up fídíò. So ẹ já gbọ́ ohun táwọn oníṣẹ̀ṣe sọ o lórí ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́. Ẹ já jọ gbọ́ àti ohun tó bá ọ̀rọ̀ wá.
Ẹ sà.
Ẹ mọ̀ ń bọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Orí rédíò màlẹ́ wà.
Bẹ́ẹ̀ ni bàbá, mo mọ̀ pé orí rédíò mo wà.
Ẹ já ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ nígbàrà tẹ́ ẹ bá kọ́kọ́ pààyàn, ẹ ní brown lẹ̀.
Mo ń bọ̀.
Lẹ̀dọ́ gbọ́dọ̀ rí.
Ọkàn ẹ, ọkàn.
Ọkàn.
Ló gbọ́dọ̀ rí. Láàrin.
Ẹ ti jó dídí èèyàn rí.
Ẹ ẹ
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ sà, orí rédíò màlẹ́ wà.
Bẹ́ẹ̀ ni bàbá, mo mọ̀ pé orí rédíò mo wà.
Ẹ nígbàrà tẹ́ ẹ bá kọ́kọ́ pààyàn, ẹ ní brown lẹ̀dọ́ gbọ́dọ̀ rí.
Ọkàn ẹ, ọkàn.
Ọkàn.
Ló gbọ́dọ̀ rí láàrin 2 hours sígbà tá a bá pa tán, tí ọkàn yẹn wà nílẹ̀ ló Black.
Ẹran àbí èèyàn? Ẹran àbí èèyàn?
Èèyàn.
Ẹ lẹ́ ti jó dídí èèyàn rí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ǹjẹ́ mo yé èèyàn tẹ́ ẹ ti pa?
Ah, èyí tí ó ṣàlásán, òrìṣà lásán gbà going to 78.
70.
Èyí tó tọwọ́ tèmi gan jáde dèbìtà sí tàwọn ọmọ mi, mi lè sọ tán.
Ẹ lè sọ tán. Ẹ ti ṣẹ̀wọ̀n tó ẹ̀ mẹ́rin rí.
Jù bẹ́ẹ̀ lọ ni o.
Jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣẹ̀wọ̀n nìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n níléṣà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n ní Kirikiri.
Kirikiri. Ní Èkó.
Ẹni méjì níṣẹ́. Ìmíì wà tó jẹ́ pé ẹ gbẹ̀mí là.
Bẹ́ẹ̀ ni.
Ìmíì wà tó jẹ́ pé ẹ jẹ́ ẹ mú balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nígbà tẹ́ wà níbi ọdún 9 sí 10, ẹbọ lẹ̀ ń jẹ́ kiri.
Bẹ́ẹ̀ ni bàbá.
Oṣooṣù lẹ̀ ń pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ fi ń rúbọ fún òrìṣà.
Òrìṣà yẹn.
Àwọn wo lẹ wá ń pa?
Àwọn obìnrin náà máa lò fún, ẹ̀jẹ̀ obìnrin ló máa ń béèrè.
Báwo lẹ ṣe wá ń rí wọn?
Ó láwọn ọmọ tí mo ní fún wọn tán máa gbé mọ́tò síta.
Ẹ́?
So tán bá ti gbé mọ́tò síta, wọ́n lè lọ gbé ọmọ ní club, wọ́n lè gbé ọmọ lẹ́gbẹ̀ẹ́ títì, bí pé bóyá wọ́n fẹ́ fẹ́ ní boyfriend.
Àbí àgbésùn.
Àbí àgbésùn. So wọ́n á dẹ̀ gbé, tó bá ti kú díẹ̀ kan délé, ó ní nǹkan tó máa fi kàn ní ara.
Ó lọ ń tiẹ̀ nìyẹn.
Ó lọ nìyẹn. Tán bá ti wá pa, ẹ̀jẹ̀ náà máa dà sórí òrìṣà yẹn.
Mo kí ẹni tó bá padà, mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò mí, mo kí ọba ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàrọ̀ àjèrè. Mo ṣe ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yè, ẹ̀là bọ́ ṣíṣe fún gbogbo wa pátápátá. Message mi ó lọ sọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́ lórí interview tó o ṣe. Òun ni mo ṣe fẹ́ pè ẹ́ níjà wípé ẹni tó interview yẹn, A fẹ́ mọ onítọ̀hún, everybody fẹ́ mọ̀. Yes.
Ẹ ti jó dídí èèyàn rí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ sà, orí rédíò màlẹ́ wà.
Bẹ́ẹ̀ ni, bàbá, mo mọ̀ pé rédíò mo wà.
Ẹ nígbàrà tẹ́ ẹ bá kọ́kọ́ pààyàn, ẹ ní brown lẹ̀ tó gbọ́dọ̀ rí.
Ọkàn ẹ, ọkàn.
Ọkàn.
Ṣe gbọ́rọ̀ tí Yínká Ayéfẹ́lẹ́ sọ ń gbà yẹn? Ó ní ẹ ní ìgbà tí ẹ bá kọ́kọ́ pààyàn, which means pé ẹ ti kọ́kọ́ jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó máa ṣe interview fún ẹ. Ní ìgbà tẹ́ bá kọ́kọ́, ó yàtọ̀ sí pé èèyàn ń ṣe interview fún yàn sí. Ẹ ti jọ ṣe rehearsal, ẹ ti jọ ṣe rehearsal, so kó tó di pé ẹ wá gbé fídíò síta. Ok.
Lójú rẹ̀ rí láàrin 2 hours sígbà tá a bá pa tán, tí ọkàn yẹn wà nílẹ̀ ló.
Ẹran àbí Ẹran àbí èèyàn?
Black. Èèyàn.
Ẹ lẹ́ ti jó dídí èèyàn rí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ǹjẹ́ mo yí èèyàn tẹ́ ẹ ti pa?
Ah, èyí tí ó ṣàlàsán, òrìṣà lásán gbà going to 78.
So bọ̀bọ́ yẹn ní pé ǹjẹ́ mo èèyàn tá ti pa? Ó ní èyí tó òrìṣà lásán gbà 78. Ẹ jọ, òrìṣà tó ń gba èèyàn lọ́wọ́ ẹ̀yìn, afẹ́ mọ́ ibi tó ń gbòòṣà yẹn sí. Ṣé Ògún ló ń fún ni? Ṣé Ṣàngó ló ń fún ni? Ṣé Ọya ló ń fún ni? Ṣé Ọbàtálá ló ń fún ni? Ṣé Ọbalúayé ló ń fún ni? A fẹ́ mọ̀. Wọ́n ní ẹni tó bá sọ òyìnbó nílé àná, òun ló máa túmọ̀ ẹ̀. Yes, because you brought this thing to social media, so a gbọ́dọ̀ rí ojú this particular guy. Ọ̀gọ̀rọ̀ yìí ti lọ viral all over the world, everybody fẹ́ mọ onítọ̀hún.
Èyí tó tọwọ́ tèmi kan jáde tèbìtà sí tàwọn ọmọ mi, mi lè sọ tán.
Ẹ lè sọ tán. Ẹ ti ṣẹ̀wọ̀n tó ẹ̀mẹ́rin rí?
Jù bẹ́ẹ̀ lọ ni o.
Jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣẹ̀wọ̀n nìbàdàn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n níléṣà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n nífẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n ní Kirikiri.
Kirikiri. Ní Èkó.
Ṣe rí bẹ́ẹ̀ yẹn pé wọ́n ti mọra wọn tẹ́lẹ̀? Ayéfẹ́lẹ́ ló tún sọ fún pé àwọn ibi tó ti ṣẹ̀wọ̀n, àwọn ibi tó ṣẹ̀wọ̀n, tó ti ṣẹ̀wọ̀n, tó ti ṣẹ̀wọ̀n, torí pé ó jẹ́ ẹni tó ti jọ ní discussion tẹ́lẹ̀ ni. Òun ló fà á tí Ayéfẹ́lẹ́ ṣe tún rán létí pé ó ṣẹ̀wọ̀n bí báyìí, ó ṣẹ̀wọ̀n bá ṣẹ̀wọ̀n, pé ó yẹ kó bèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ̀wọ̀n mélòó lẹ ti ṣe yẹn, ló yẹ kó máa ṣàlàyé pé ó ń ṣẹ̀wọ̀n báyìí. Bọ̀ eléyìí ń ṣàlàyé torí pé òun àtayéfẹ́lẹ́ wọ́n ti kọ́kọ́ ṣe interview kó tó di pé Ayéfẹ́lẹ́ gbé wá sí, wọ́n ti kọ́kọ́ ṣe rehearsal kó tó di pé wọ́n wá ṣe practical. Okay.
Méjì níṣẹ́. Ìmíì wà tó jẹ́ pé ẹ gbẹ̀mí là.
Bẹ́ẹ̀ ni.
Ìmíì wà tó jẹ́ pé ẹ jẹ́ ẹ mú balẹ̀.
Ṣe gbọ́ bẹ́ẹ̀? Ṣe gbọ́? Jẹ́ kí n dá kíní padà sẹ́yìn bẹ́ẹ̀. Mo fẹ́ rí bá mo fẹ́ dá padà.
Ẹ nígbà tẹ́ wà níbi ọdún 9 sí 10, ẹbọ lẹ̀ ń jẹ́ kiri. Ẹ ṣẹ̀wọ̀n nìbàdàn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n níléṣà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n nífẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n ní Kirikiri.
Kirikiri. Ní Èkó.
Ẹni méjì níṣẹ́. Ìmíì wà tó jẹ́ pé ẹ gbẹ̀mí là.
Bẹ́ẹ̀ ni.
Ìmíì wà tó jẹ́ pé ẹ jẹ́ ẹ mú balẹ̀.
Ẹgbọ́n kan tí Ayéfẹ́lẹ́ sọ, ó ní ẹní méjì níṣẹ́. So ẹni pé rehearsal ni. Ìmí wà tó yẹ pé ẹgbẹ̀mílà ni, ìmí wà tó yẹ pé ẹ máa jẹ́, which is pé ẹ ti jọ sọ̀rọ̀. Ayéfẹ́lẹ́ gan ló tún sọ̀rọ̀ sí lẹ́nu, Ayéfẹ́lẹ́ ló sọ̀rọ̀ sí lẹ́nu. So yes, yẹn náà dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. A máa mọ onítọ̀hún. Ayéfẹ́lẹ́ gbọ́dọ̀ pé gbogbo Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà pátápátá ló fẹ́ mọ onítọ̀hún, because a fẹ́ mojú àṣebi ọ̀hún, a fẹ́ mọ àṣebi yẹn, a fẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nígbà tẹ́ wà níbi ọdún 9 sí 10, ẹbọ lẹ̀ ń jẹ́ kiri.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ jọ, ọmọ ọdún 9 sí 10, Ayéfẹ́lẹ́ ló tún sọ bẹ́ẹ̀ fún ọ pé ẹ ní ìgbà tẹ́ wà lọ́mọ ọdún 9 sí 10, ẹbọ lẹ̀ ń jẹ kiri. So ìgbà tí ọkùnrin wà lọ́mọ ọdún 9 sọmọ ọdún 10, ó kàn jẹbọ káàkiri gẹ́gẹ́ bí nǹkan tí Ayéfẹ́lẹ́ sọ. So ìgbà tí wọ́n wà ní ọmọ ọdún 9 sí 10 yẹn, ó ń jẹbọ kiri yẹn náà dẹ̀ ní bẹ́ẹ̀ ni bàbá. Ẹ máa gbọ́ o.
Oṣù lẹ̀ ń pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ fi ń rúbọ fún òrìṣà.
Òrìṣà yẹn.
Ayéfẹ́lẹ́ tó wá sọ pé oṣooṣù lẹ́ ń pààyàn tẹ́ fi ń rúbọ fún òrìṣà yẹn. Ìyẹn náà tún ní bẹ́ẹ̀ ni. Ṣe rí bẹ́ẹ̀? Ayéfẹ́lẹ́ ló sọ, wọ́n ti jọ sọ̀rọ̀ lẹ́yìn tẹ́lẹ̀. Ayéfẹ́lẹ́ ló wá ń ṣe, wọ́n ti jọ ṣe rehearsal, wọ́n wá ń ṣe practical. Ayéfẹ́lẹ́ ló tún sọ fún pé oṣooṣù lẹ́ ń pààyàn o tẹ́ fi ń rúbọ fún òrìṣà.
Àwọn wo lẹ wá ń pa?
Àwọn obìnrin náà máa lò fún ẹ̀jẹ̀ obìnrin ló mọ́ béèrè.
Báwo lẹ ṣe wá ń rí wọn?
Ó láwọn ọmọ tí mo ní fún wọn tó máa gbé mọ́tò síta.
Ẹ́?
Nígbà tí Ayéfẹ́lẹ́ ti pé wọ́n ti jọ ṣe rehearsal tán, bóyá Ayéfẹ́lẹ́ ò rántí gbogbo rehearsal tán jíjọ ṣe papọ̀. Tó wá sọ pé àwọn wo lẹ máa ń pa á sí, wọ́n sọ pé obìnrin làwọn ń pa, ẹ̀jẹ̀ àwọn obìnrin làwọn máa ń lò káàkiri, pé òun máa ń gbé mọ́tò.
So tó bá ti gbé mọ́tò síta, wọ́n lè lọ gbé ọmọ ní club, wọ́n lè gbé ọmọ lẹ́gbẹ̀ẹ́ títì, bí pé bóyá wọ́n fẹ́ fẹ́ ní boyfriend.
Àbí àgbésùn.
Àbí àgbésùn. So wọ́n á dẹ̀ gbé. Tó bá ti kú díẹ̀ kan délé, wọ́n ní nǹkan tó máa fi kàn ní ara.
Ó lọ ní tiẹ̀ nìyẹn.
Ó lọ nìyẹn. Tó bá ti wá pa, ẹ̀jẹ̀ náà máa dà sórí òrìṣà yẹn.
Ẹ ti jó dídí.
Ṣe gbọ́ nǹkan tí Ayéfẹ́lẹ́ sọ bẹ́ẹ̀? Bọ́ẹ̀ wá sọ pé àwọn boys wọn máa gbé mọ́tò, wọn máa lọ gbé ọmọ, wọn á lọ gbé ọmọ ní títì. Ipe so tọ́ bá ti wá pa ọmọ yẹn, ẹ̀jẹ̀ ẹ̀ lọ́ máa ń dà sí orí àwọn òrìṣà yẹn. Ẹni tó bá gbọ́ ohùn ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹ rí pé ẹni yìí, ẹni tó ń sọ̀rọ̀ yìí gan, mi ò rò pé ó róúnjẹ jẹ, mi ò rò pé ó róúnjẹ jẹ, mi ò rò pé ó rí ṣe. Yes, at the end of the day, tẹ bá máa rí ẹni yìí, ẹ rí pé ẹni yìí kò ní kẹ̀kẹ́ tó sọ pé àwọn boys òun gbé mọ́tò, wọ́n lọ ń gbéyàn yìí, ẹ rí pé kò ní kẹ̀kẹ́. So àwa ń rọ Yínká Ayéfẹ́lẹ́, ẹni tó bá sọ òyìnbó nílé àná òun ló máa ń túmọ̀ ẹ̀, pé kó jọ, kó torí Ọlọ́run bá wa produce arákùnrin yìí síta. Gbogbo ayé fẹ́ mọ ojú ẹ̀, gbogbo ayé fẹ́ mọ ojú ẹ̀ pátápátá. Àsìkò tẹ́kàn lè dédé tag ìṣẹ̀ṣe pẹ̀lú ìdọ̀tí ti kọjá, torí pé àwọn bàbá wa awo bímọ náà pera wọn. Ọ̀sanyìn bíkin tó kọ́ àwọn bàbá wa ní ìṣègùn kò kọ́ wọn pé kọ́ máa fi èèyàn ṣe ìṣègùn. Tó bá yẹ pé bẹ́ẹ̀ làwọn bàbá wa ṣe ń pààyàn, bàbá ńlá ẹ̀ Ayéfẹ́lẹ́ wọn ò níbi.
Èèyàn ti tán láyè. Èèyàn ti tán láyè.
Wọ́n á ti pa gbogbo wọn tán.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí àgbàdo tó délé ayé, ó ní nǹkan tí ẹdìyẹ ń jẹ, àbí? Yèyé Ọ̀ṣun ó ti kọ́ àwọn bàbá wa ní midwifery àtọ̀rúnmìlà tó ń bímọ. So oògùn tí ọ̀sán yìí kọ́ àwọn bàbá wa, wọ́n fi ń gbẹ̀mí lànà. Àwọn bàbá wa ò dẹ̀ ná pépà débi tó ti fẹ́ máa ṣe oògùn owó. So tẹ bá sọ pé bóyá Ọ̀rúnmìlà ló kọ́ wọn lóògùn owó ni mò ń tà láti sọ. Ọ̀sán yìí kò ná pépà débi tó ti wá fẹ́ máa ṣe oògùn owó. So ẹni tí bàbá wa Yínká Ayéfẹ́lẹ́, brọ́dà mi tó interview, jọ̀ọ́ bá wa gbé ojú ẹ̀ síta, a fẹ́ mọ̀, a fẹ́ mọ onítọ̀hún. Òrìṣà wa èyí tó ń gba ẹ̀jẹ̀ ṣóògùn ni. Bóyá gbogbo yín ẹ̀ mọ̀ káwọn ancestors ẹ̀ mọ̀ káwọn ni bàbá wa. Ògún á máa gbẹ̀jà àwọn ọmọ ẹ̀, Ṣàngó á máa gbẹ̀jà àwọn ọmọ ẹ̀, Ọbàtálá á máa gbà àwọn ọmọ ẹ̀. Àwọn bàbá tiwa ò ń ṣèkà, wọn ò ń ṣe ìkà. Ọ̀sán ìyá máa gbàjà àwọn ọmọ ẹ̀. Àwọn bàbá wa ń protect ni kó tó gbé Jésù dé àbí mọ̀ọ́mọ̀. Àwọn bàbá yẹn ló protect àwọn bàbá ńlá tiẹ̀, ìyẹn ìwọ Yínká Ayéfẹ́lẹ́ nínú igbó. Ọ̀pọ̀lọpọ̀ ìlú tí wọ́n dá from nothing, àwọn ancestors yẹn ni wọ́n ń pè tó ń protect wọn gbà náà. Kí ló dé tí wọ́n ṣe pa wọ́n? Àwọn baba ńlá yẹn ni wọ́n pa wọ́n mọ́. Àwọn ọ̀sán yìí ló ṣe nǹkan fún wọn tó fi ń gbénu gbó tí ẹbọra ò fi lè jẹ wọ́n. Òrìṣà oko wọn náà máa ń pè ní ajorí iwin, torí ó bá wa lé àwọn iwin sínú igbó. Orò tẹ́lẹ̀ fẹ́ gbọ́mọ́lé ní ó lé ọ̀pọ̀lọpọ̀, òun náà fi fọ̀lú mọ́ tí ìlú ṣe ń gbé. So age kẹ máa wá sórí internet kẹ́kọ̀ọ́ create propaganda, ó ti kọjá. A gbọ́ ni o, àwa ò gbà. O ní láti produce ọkùnrin yẹn, o ní láti gbé ojú ẹ̀ jáde, gbogbo ayé fẹ́ mọ̀. Yes, ó dẹ̀ máa mú àwọn èèyàn wa dé ibi tó ti ń pààyàn yẹn, tó ń fìyàn sí yẹn. Bẹ́ẹ̀ ni, a sọ jù báyìí lọ, ó dìgbà kan náà.
Tó gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Ẹ má bínú pé mo pariwo wuluwulu, mo ń tajà ni. Wọ́n nídìí iṣẹ́ ẹni láti mọ ní lọ́lẹ̀ ta lélẹ̀. Màá dó ń tàn lóun létà. Mo ń ṣọ́ra ajé ni, ẹ bá mi rajà. Mo ní wọn lóríṣiríṣi tó pọ̀ tó pọ̀. Ẹ rí pé mo káwọ̀ kan, mo káwọ́ sọ̀rọ̀, mo ń ṣe ó tẹ́ bá gbọ́, ó pọ̀ yẹ́yẹ́. Ẹ ọjà wà, ọjà wà, ẹ wá ra aṣọ ready to wear, ó pọ̀ yẹ́yẹ́. Ṣàánú ajé ẹ̀ níjẹ gbèsè náà. Ẹ jẹ́ padà sórí program. Ṣẹ́rí pàfikọ́ lọ́n kó máa ṣọ́ wa báyìí. Mò ń bọ̀, just a minute. Ẹ má bínú pé mo pause. Ẹ̀yin táwọn ṣe lálàyé lọ. Ṣẹ́rí pàfikọ́ lọ́n kó gbanu, kó ṣàánú fáwa sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí, ká má ṣe ọ̀rọ̀ sọ, ká má ṣe interview grant. Ayéfẹ́lẹ́ ó interview, ó grant interview fún yàn, òun ló di gòbé yìí o, kó yá fàyà gbé lórílẹ̀, òun ló di lórílẹ̀ yìí o. Kẹwẹ́nu lẹ̀, kẹwẹ́nu ọkọ́. Nísìn àwọn oníṣẹ̀ṣe gbogbo wọn ti fárígá, wọn làwọn ò ní gbà, àwọn ò ní gbà.
Wọ́n láfi kí Yínká Ayéfẹ́lẹ́ ṣẹ́yìn àwọn eléyìí báyìí sí mini gown lélẹ̀, mini gown, àwọn three quarter gown làwọn eléyìí. Yínká Ayéfẹ́lẹ́, àgbàlagbà ń lò ó, kò sí bẹ́ẹ̀ bá ṣe dàgbà tó tẹ́lẹ̀ wọlé. Look at it, very fine one. Yínká Ayéfẹ́lẹ́ ń sìn, bàbá bàbá ti bú sẹ́kún. Yínká Ayéfẹ́lẹ́ ti bọ́ síta, ó ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé ẹjọ́ ẹ ṣàánú òun. Òun ò mọ̀ pé bó ṣe máa yíwọ́ rèé o. Ẹni ẹlẹ́ni, ẹni ẹlẹ́ni. Òun ló ṣe máa sọ pé nobody is perfect. Ṣebí professional òun ní Yínká Ayéfẹ́lẹ́, àbí kò tún ṣe professional? Ẹ wo bó ṣe wá kó fall into trap. Ẹni tọ́lọ́hun ò lè mú kò tí ì dá. Kò sẹ́ni tí ò lè kọsẹ̀, kò sẹ́ni tí ò lè ṣe mistake. Kọ́lọ́hun má jẹ́ ká ṣe ẹsẹ̀ kan, kọ́lọ́ má jẹ́ àṣe mistake ṣe, ká burú kó má ṣẹlẹ̀ sí wa ni. Náà ẹ wo Yínká Ayéfẹ́lẹ́. Yínká Ayéfẹ́lẹ́ tí ń ké yálò yá wà lá àbí yá àlá ó yá Látìfù. Ó ti ń ké báyìí sí, ó ti ń bẹ gbogbo àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe fẹ́ rí ga wọn lọ́gọ́. Wọ́n lẹ́ni tó ṣe interview fún yẹn, wọ́n làwọn fẹ́ rí. Ẹ má bínú o, mo ti tú ọjà jù, mo fi style, mo fi ká wọn díẹ̀díẹ̀. Wọ́n ní ẹni tó interview, mo dẹ̀ fẹ́ show yín, mo fẹ́ display lọ́jà fẹ́yìn náà. Eléyìí báyìí sìn, ṣòkòtò àtẹ̀wù ní, ṣòkòtò àtẹ̀wù lélẹ̀. Ẹ jẹ́ má bínú, bọ́rọ̀ mi ṣe gbà ń sìn nìyẹn. Ẹ̀yin náà mọ̀ pé kò yí sí àti gbé ìlú òyìnbó yìí sí níṣẹ́ lọ́wọ́. Gbogbo iṣẹ́ tí mo rí, mi ò qualify, mi ò qualify, mi ò qualify. Mi ò dẹ̀ lè wá tọrọ owó kú, mi ò sì tọrọ owó, wọ́n ń bú mi. Òun mo ṣe padà sẹ́sẹ̀ àárọ̀ mi. Iṣẹ́ ajé mi rè láàárọ̀ ọjọ́ ayé mi tí mo ti ń taṣọ more than 18 years, Lady K Boutique. So òun mo ṣe padà sí pé tíwájú ọba ṣe lẹ́yìn, wọ́n ṣe padà sí, wọ́n ṣe padà sí ìdíṣẹ́ òjò àmì. So ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ patronize mi, gbogbo ẹ̀yin mummy. Ẹ lè ṣe oníṣòkòtò, ṣòkòtò ẹ̀ ní, ṣòkòtò ẹ̀ ní mo ní lóríṣiríṣi colour colour. Ẹ ṣàánú mi, ẹ ní ṣòfò ọmọ, ẹ má bínú. Bàbá ṣe ń ṣe ṣò àmọ̀ polówó a ti ní ká lọ wáṣẹ́ ṣe pé àníṣe la ṣe ń ṣe program gbogbo ìgbà. Àdè lè tí tó pa tí wọ́n fẹ́ ṣiṣẹ́ ká fi wọn wá sílẹ̀ kó kú sóko ẹrú. Àlè tí tó pa fẹ́ ṣiṣẹ́ ká má sòótọ́ ọ̀rọ̀. So ẹ jẹ́ ká máa lò ó mọ́ bẹ́ẹ̀. Nísìnyí báyìí sìn yìí, Yínká Ayéfẹ́lẹ́ wá ń bẹ gbogbo àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe fárígá, wọn làwọn ò gbọ́, àwọn ò gbà o. Kọ́lọ́ má jẹ́ akọsẹ̀, kọ́lọ́ má jẹ́ àṣìṣe o. Wájú aṣọ yìí, very fine design. Kọ́lọ́ má jẹ́ ká kọsẹ̀, kọ́lọ́ má jẹ́ ká ṣìṣe. Nísìnyí, báwo ni Yínká Ayéfẹ́lẹ́ ṣe fẹ́ ṣe? Ẹni tó ní wípé ẹran èèyàn ló dùn lẹ́nu òun, odidi èèyàn lòun máa ń jẹ. Ẹjọ́, ẹ sọ fún wa, irú yẹn ṣọ́ máa jẹ́ kó gbáyé mọ́? Èèyàn tẹ́wọ̀n òjò lójú, tó ti lọ sẹ́wọ̀n, lọ sẹ́wọ̀n, lọ sẹ́wọ̀n, tó ti ṣe oríṣiríṣiríṣiríṣi, ṣé wọ́n máa jẹ́ kó gbáyé? Àwọn oníṣẹ̀ṣe dẹ̀ láwọn fẹ́ mọ ibi tó òòṣà ẹ̀, òòṣà tó mẹ̀jẹ̀ tó ń pààyàn. Àwọn fẹ́ mọ ibi tó wà, àwọn fẹ́ rí òòṣà sójú. Wọn láwọn fẹ́ rí òòṣà ẹ̀, pé wàhálà ńlá ni Yínká Ayéfẹ́lẹ́ kò sí. Number one, tó bá fẹ́ pa ẹni yẹn, tó bá fẹ́ ṣèdájọ́ ẹni yẹn, ṣé Yínká Ayéfẹ́lẹ́ ṣó máa lajú sílẹ̀ kó lọ ṣèdájọ́ burúkú fún òun gan fúnra ara ẹ̀? Ṣó free? Ìbéèrè tí ò fàjà. Ṣé Yínká Ayéfẹ́lẹ́ fúnra rẹ̀ ṣó free nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kẹ́ máa woṣẹ́ ẹ́. Òun ló fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ wà very very careful pẹ̀lú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí. Wọn kàn lè dédé gbé nǹkan wá fún ẹ kó wọ́n wò pé eléyìí ó màmá já òkìkí. Nǹkan míì téèyàn bá rò bí ẹ má bínú o pé mo wọlé mú káṣọ ni o, ṣe yẹn ó pọ̀ lẹ̀ fún mi gan. Nǹkan míì tó bá rò bí òkìkí ló máa já fún ẹ, tó bá máa já ohun tó máa já báyìí, ẹ̀sìn burúkú. Èyàn ké wáyò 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 wá bẹ̀bẹ̀ dánwò. Ẹ lọ wo bí Yínká Ayéfẹ́lẹ́ bó ṣe gbẹ́nu síta, bó ṣe mẹ́kún sun, bó ṣe ń bẹ àwọn oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ ni wọ́n ń yarí pèsè kò sọ̀rọ̀. Àwọn fẹ́ kó provide ẹni yẹn, àwọn fẹ́ mọ òòṣà tó mu ẹ̀jẹ̀. Ìyẹn ló ń trend sí. Ẹ bá wa ṣí ẹ̀ kélé tún jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Kò yọ Lady K náà lẹ́ o, kò yọ mí sílẹ̀ o. Kó jẹ́ kí ni mo pè é, kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ kó sọ̀rọ̀ sọ, lámilámi kó ṣàmìlá, nọyọnọyọ kó ṣọyọ̀nà, kó má náà bá dẹni ọba. Àfi kó lọ́wọ́ lọ́jọ́ èní kó gba Yínká Ayéfẹ́lẹ́ níbi tó kò sí. Ẹni tó wá gbé wá náà, àmọ́ bóyá fún ayé ló fún yẹn ni, bóyá jẹ́ àwọn èèyàn tó ti jẹ tó dẹ̀ sì ń gbáyé, bóyá òun ló ti lọ ṣìṣe tó fi lè grant interview wípé ẹran èèyàn, èèyàn ẹlẹ́ran ara bíi ti tiẹ̀, wípé nǹkan tí wọ́n máa ń jẹun nìyẹn.
Pé ohun tó dùn jù fún wọn láti jẹ lèèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀. Àfikọ́ ló ń gbà wá o. Yínká Ayéfẹ́lẹ́, ẹ̀ bọ́ ń bẹ́ o. Ẹ ṣe wétí, ẹ̀ bọ́ ń bẹ́ẹ̀. A ní ìrìn jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ ready to wear, ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ bá mi rajà o. Ẹ ní ṣòfò láyé yín, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ wá raṣọ, ẹ wá raṣọ, ẹ wá raṣọ. Mo ní wọn lóríṣiríṣi. Ṣòkòtò àtẹ̀wú wà, ṣòkòtò àti leggings wà. Tẹ́ bá fẹ́ tó jẹ́ pé ṣòkòtò àti leggings ni mo ní. Tẹ́ bá fẹ́ tó jẹ́ pé short ṣòkòtò ló ní, bí irú eléyìí báyìí sìn, short ṣòkòtò òun lélẹ́yìí ní. Short ṣòkòtò òun ló ní. Tó bá lè jẹ́ àwọn mini mini gown náà lẹ bá fẹ́, mo ní wọn lóríṣiríṣi. Ẹ wò ó, pọ̀ lẹ́yẹ̀, ó pọ̀ níbi tó wọ́n sí gan pàápàá, níbi tó pọ̀ jù, ó pọ̀ kọjá bẹ́ẹ̀. Tó bá lè jẹ́ pé àwọn plain one, àwọn gown plain one, ṣùgbọ́n tó fine, ẹ wò, ẹ wo design ẹ̀. Ṣe ti rí gown lélẹ́yìí o, long one lélẹ́yìí o, bíi búbù, àwọn búbù yẹn òun lélẹ̀. Yóò fẹ́ tú, yóò fẹ́ tú ìmí ìmọ̀ ó ti tú púpọ̀ jù sílẹ̀ ń mo ṣe ń ká wọn one by one. So ìtẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má tún wá gbàgbé, bẹ́ẹ̀ bá ṣe ń raṣọ, ẹ máa ra body cream tó dáa àti body soap tó máa jẹ́ káṣọ yẹn yọ lára. Body cream tó dáa láti iléeṣẹ́ Danari Skin Care. Ẹ pè mí lórí WhatsApp number, màá fún yín ní phone number ẹni tó ń ta cream tó dáa, tó wà pa gidi. Àwọn cream tẹ máa lò tí skin yín máa bọ́ síta, táwọn skin yín máa jáde dáadáa, tó máa mú yes. So àwọn míì tún ní ṣẹ́tírí. Ẹ wò, mo láwọn fine fine one, fine fine one. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, màá fi wọ́n hàn yín. Ẹ ṣẹlẹ̀ tí ẹ bá ṣe fẹ́ sí. Tẹ́ bá ra púpọ̀, màá fún yín ní, màá fún yín, màá dínwó ẹ̀ fún yín díẹ̀díẹ̀. Tẹ́ bá ra from five upward lóríṣiríṣi. Ohun tó ní ìmí tún rè, ìmí tún ní, ó pọ̀ ńlẹ̀. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, àwọn àgbo jẹ̀dí tó wà pa tó gbá sí, ẹ gbá mi láago. Àwọn àgbo jẹ̀dí tó mú yes, ẹ gbá mi láago kí n fún yín ní phone number. Àwọn ojú òní tí yín mi níwá yín tí o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yẹ láti ilẹ̀ yìí. Lady K Ìfẹ́ Olúwa Show, Yorùbá nation, no going back ni, no retreat, no surrender. Tẹ́ bá fẹ́ kí n tún sì fọjà wọ̀nyí, ọjà ṣì wà lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ẹ pè mí sórí aago WhatsApp number mi lẹ́ ń wò lójú screen yẹn. Ẹ pè mí, ẹ pè mí, mo wà available at any time, at any time mo wà available. Any country, bàbá yín post ẹ̀. Any country tẹ́ bá ti fẹ́ ni. Any country tẹ́ bá ti fẹ́ ni, ó máa tẹ̀ yín lọ́wọ́, ó máa dọ́dọ̀ yín lọ́wọ́ kan, lọ́wọ́ kan, lọ́wọ́ kan, lọ́wọ́ kan ló máa débẹ̀. Kẹ́ tó ṣẹ́jú, kẹ́ tó là báyìí, ó ti dọ́dọ̀ yín. Tó bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan. Lady K Ìfẹ́ Olúwa Show lórúkọ ti tèmi. Tó bá dẹ̀ jẹ́ àwọn spiritual items wa náà lẹ bá fẹ́ rà, we have different kind of spiritual items products and they are all active. So èyíkéyìí tẹ́ bá ti fẹ́, a ní lọ́fíńdà, back to sender, ọ̀nàlà ẹ, Holy Michael, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ pè mí. Bẹ́ẹ̀ dẹ̀ la láwọn ọṣẹ bí àwọn ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ààbò, ọṣẹ awẹ́bíwẹ̀ èpè lóríṣiríṣi, àwọn ọṣẹ lóríṣiríṣi, iṣẹ́ àánú ó wà available. Ọṣẹ wà, lọ́fíńdà wà, òróró wà. Bákan náà dẹ̀ la tún ní àwọn báàgì àti bàtà níléeṣẹ́ Unique. Ẹ̀yin tẹ́ bá tún nídìí ẹ̀ náà, ẹ pè mí. Ẹ ṣé gan, mo dúpẹ́, ire o.